Iṣẹ́ lògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga. Ọ̀rẹ́ wa, ibi tó o sùn sí rèé lọ́sẹ̀ tó kọjá, tó o wá kan ṣe kan, ọ̀sẹ̀ míì la tún ti mú yìí. Olóko ti roko, olódò ti rodò, ẹni tí ó tajà gan ti wà lójú ọjà, ẹni tí ó lọ ọ́fíìsì ti gbé báàgì látago 5. Kí ni ìwọ wá ń dúró dè? Ibi tó o sùn sí rèé lọ́sẹ̀ tó kọjá, tó o wá kan ṣe kan. Ha! Rántí wípé ṣiṣẹ́ ṣiṣẹ́ nìkan ló jàre ìṣẹ́. Ìwọ tó o sùn kalẹ̀, tó o wá nǹkan fòní rẹ̀ ṣe, bó bá dọjọ́ iwájú. Hey, ibi tó o wà yìí náà ló tún wà o, táwọn ẹkẹgbẹ́ rẹ ó ti mọ wá tó dáa ṣe. Kí ni ìwọ bá fẹ́ fọjọ́ iwájú rẹ ṣe? Rántí wípé tá a bá fòní wa ṣe là ń bọ̀ wá dé bá lọ́jọ́ ọ̀la. Ẹ jẹ́ á fòwúrọ̀ wa ṣiṣẹ́ ká lè fọjọ́ alẹ́ wa sinmi, torí ọjọ́ alẹ́ wa ní ọjọ́ iwájú wa. Bó o bá fẹ́ kọjọ́ iwájú rẹ dáa, ah, ọ̀rẹ́ wa, ó jẹ́ fòní rẹ ṣe ń tó dára, torí ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lè lẹ́sìn léèkàn, ṣùgbọ́n tó o bá gbójúlé wọn, ó tẹ́ tán ni o. Bó o bá wá fẹ́ tẹ́.